Mi kó ẹ tún ní nǹkan rí bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé wanted ni mí.
Ìyá Àyìndé, ẹ̀jẹ̀ ní jáde nínú mọ́sìnì mi.
Bóyá ẹ̀jẹ̀ ọmọ rẹ tí wọ́n ń fún lọ́sibítù tí ò dúró lára rẹ̀, òun lọ wá sínú ẹ́ńjìnì rẹ̀ nílò.
Ẹ dákí nílẹ̀, ẹ dákí lọ́wọ́ ilẹ̀.
Kí ló dé?
Ibi ọtí lẹ tún gbé gbà mú wa. Ẹ wá lọ jíṣẹ́ fáwọn ẹlẹ́yẹ ẹgbẹ́ yín yòókù o. Ipe ẹ̀ mọ̀ṣẹ́ jẹ́ o.
Brown envelope tí mo sọ fún yín pé ìwé ẹ̀rí mi ló wà náà ẹ̀.
Mo wá fẹ́ dáná. Lèéfín bá rú tú igi yóò bá jóná. Kódà ẹ̀ ni mo yá sí náà.
Ọmọdé lẹ́nu pé olórí burúkú ẹ̀jẹ̀ ni, olórí burúkú ni ọ, ará àdúgbò ẹgbàá mi, irú yẹ èpè wo ló fún mi.
Ọmọ ẹni èrè ní bí a bá fi dájọ́ kò burú. Inú ọmọ mẹ́fà, mo mà mú márùn-ún, mo é dájọ́.
Ibi bí la jọ wà tá a jọ ṣàdéhùn mọ́ránmọ́rán. Ipa ìtọ́ àbá gorí àpèrè yìí láéláé, ẹran rẹ̀ ó pè mẹ́fà.
Bàbá rí bẹ́ẹ̀, mo fi kẹfà lẹ̀.
Dọ̀là, má turn back sí mi jọ, má turn back sí mi. Wọ́n ni mo bá sọ̀rọ̀. Kí ló fa gbogbo yẹn náà? Kí ló lọ sọ fún mọ́mì?
Onírànù òṣì àjẹyàwó, kí ló fẹ́ ṣe náà tó bá wà bíbá? Kí ló fẹ́ ṣe? Dá mi lóhùn náà. Ṣáyẹ̀ṣẹ̀ mú ẹ ni. Ẹ̀yin àǹtí àgbàyà òṣì. How many times ni mo ti kìlọ̀ fún yín wípé kí ẹ má ever serve ọkọ mi lóúnjẹ mọ́nu lẹ́yìn? Kí ló dé? Kí ló fọ iṣẹ́ fẹ́ tọkọ mọ́ mi lọ́wọ́ ni? Ṣáyìn lẹ́fẹ̀ẹ́ ni? Ẹ sọ ẹni tó fún lóyún náà. Òkò lè lóyún tó máa fọ́ mi mọ́ mi lára nù lẹ́yìn.
Ó dẹ sọ̀rọ̀.
Kókó rò bó máa jẹ lọ. Ẹ sọ ẹni tó fún lóyún.
Ọ̀rọ̀ wo ló fẹ́ sọ? Ọ̀rọ̀ wo ló wà létí irú ẹ̀ ò lè sọ fún mi?
Happy anniversary, baby.
What are you celebrating? Tell me. Are you celebrating 5 solid years of no kids? Or you're celebrating 6 months of not having sex with me?
Adabi.
Ta ló fún ẹ ní oyún?
Ọkọ báyìí.
Ah, Uncle Ṣéní.
Báwo ni?
Ẹ kújọ́ mẹ́ta.
Ìjọ kan pẹ̀lú.
Ẹ jọ̀ọ́ bù yẹ̀pẹ̀ bíbá ìdání.
Ẹ má dà mí lóhùn wo, òkè àgbo ní ojú arókè ṣọpin.
A kú dá lágbára náà.
Àmín, àmín. Ṣọ́rẹ́ mi wà lọ́fíìsì.
Àwọn máa wà lọ́fíìsì.
Oh, ok, jẹ́ kí n lọ yọjú sí i, tí mo bá ṣetán, màá wá sanwó àdúrà ẹ̀.
I trust you. In case tẹ́ bá rí wọn lọ́fíìsì, wọ́n máa wà ní ward 7.
Okay. Oh, okay. Thank you. All right.
Ah, ṣe ni. Báwo ni? Ah, báwo ló ṣe mọ̀ pé mo wà nínú ward níbọ̀?
Yeah, mo béèrè lọ́wọ́ nurse, ó sọ fún mi pé bí ló wà, mo ṣe ní kí n sáré wá check ẹ̀.
Báwo ni journey ṣe kò wá stressful?
No, not at all.
Let's go to my office.
Okay, good.
Let's office.
Ó ga ọ́, really, ogun láyé yìí lóòótọ́.
Yeah.
Ṣé o rántí ìgbà tí mo wá sÉkòó tí mo wá ṣe JAMB mi gbà yẹn?
Mo rántí tó fi lọ lóko ọ̀la ń gbà yẹn.
Thank you.
Mo rántí.
Tó bá gbàgbé, mo sọ fún ẹ pé aláàánú mi, ẹni tí mi ò mọ̀ rí kan, òun ló gbà mí sọ́dọ̀ lọ́jọ́ yẹn, tó tún gbé mi dé exam center lọ́jọ́ kejì.
Bẹ́ẹ̀ ni, ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀.
Ẹni tó ṣèrànlọ́wọ́ fún mi lọ́jọ́ yẹn, tí ò mẹyẹ tó ṣu mí, òun ló wà nínú ward yẹn.
You mean that patient lying there?
Yeah, that is Mr. Smart.
Ó mà ṣe o. What a world.
Telling you. But ṣé o lè ṣe help kan fún mi? Can I have a word with him?
But I told you that.
No, don't worry about it. Just let me talk to him.
Okay, insist.
Thank you.
Okay.
Thank you.
Ẹ pẹ̀lẹ́. Báwo lẹ ṣe ń feel nísìnyí? Báwo lẹ ṣe ń feel?
You see, tí n bá ní kó má worry lẹ́ẹ̀kan, you feel sad. Látìgbà tí wọ́n ti gbé wọn dé bíbá yìí, he has not uttered a word. All he does is look, look and look.
Ọ̀gá o, Mr. Smart. But ìyàwó wọn kọ́, Madam Anike?
Ẹ mọ ìyàwó mi Àníkẹ́. Ẹ mọ̀, mo ti pa, mo ti fọwọ́ ara mi pa Níkẹ́.
Oh, then. Aha, careful. Hello?
Yeah, hello, honey.
Ah, sweetheart, báwo ni?
Iṣẹ́ lọ. Where you at?
Èmi mà ti wá gbọ́mọ.
Okay. Èmi náà ní pẹ́ dé mọ́.
Oh, all right then, I'm ríra. I love you.
You too. I love you.
Oh yeah, your seatbelt. Don't look at that. Oh yeah, give it to me. Let me see. Ah, look at it. Have one. O ti ṣó gbogbo game o ti fi wọ̀n mi. Okay. I have this. Ṣọ́ra àwọn nǹkan tí mo fẹ́ fún yín. O lè check any dictionary o. Ó ṣú ọ̀dà kú. Check it. Look at my game. Yeah, check it. Ah. Yeah. Eléyìí ó ṣú jù. 9. Ah ah. Ọkọ mi ìgbà wo ló dé?
Mo ti wà ń bí láti 5 minutes ago. Mo rí wọn àti ọmọ ẹ tẹ́ ń dára. So, irú àrà wo lẹ̀ ń dá o?
Àbí o.
Hello, sweetheart. How are you? Angel, how are you?
Fine.
Ṣàlàfíà ni.
Ẹ̀yin táwa ni kí n bá dára jàre.
I'm fine, thank you.
Báwo lọ́fíìsì ẹ̀ ni?
Fine. Ṣàlàfíà ni.
Yeah, well,
So, sweetheart, báwo ni school lẹ́ni?
Dáadáa ni sà.
That's good.
Ọmọ mi ti ń kọ́ Yorùbá sísọ náà ni.
Ó sọ Yorùbá ẹ̀ bí eégún.
Àbí? Ọ̀ní kí ló máa jẹ báyìí?
Mo ní kí n ṣe ìbéèrè lọ́wọ́ ẹ̀yin méjèèjì ni pé ṣé Scrabble tẹ́ ń ṣe ó jẹ́ kẹ́ ẹ lè dáná fún mi ṣá?
Ó dẹ̀ rò pé ó lè disturb oúnjẹ tí ẹ. Of course, ó yẹ kó mọ̀ pé àwọn kọ́kọ́ wà tó ṣó ojú kú lọ.
Jẹ́ kí freshen up.
I've done that already. Oh, okay. Jẹ́ kí n bẹ gbé báàgì. Come, baby. Okay, sit down. Hold on.
Mommy.
What is it? What is it? Talk to me, my baby. What is it? Are you okay?
Ẹ tẹ̀ pariwo nulẹ̀ náà.
Nǹkan tó dé mo kàn ní tó ń pariwo ni. Kí ló ṣẹlẹ̀?
Ọmọ ẹ náwó síbẹ̀ yẹn, ìwọ náà wo nǹkan tó ń ṣe, bóyá nǹkan gé jẹ ni.
Birthday, mommy.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, honey. Happy birthday to you. No, honey. Yeah, she's your mommy and she's my honey. So it's all right that you say, happy birthday to you, mommy. And I said, happy birthday to you, honey. I love you, sweetheart.
I love you so much.
Ìgbà ọdún ọdún kan ni. Wàá pẹ́ láyé nínú owó ọmọ ayọ̀ pẹ̀lú àlàáfíà. Àbúrò ní ṣe ẹ, wàá jẹ́ èèyàn. Lọ́dún tó ń bọ̀ kí n rí ẹ tówó tọmọ tàlàáfíà. God bless you, angel.
Ẹ ṣé ọkọ mi.
I love you.
Love you too.
Àwa méjèèjì a ti ṣe àwọn nǹkan kan kalẹ̀, but a ní sọ fún ẹ, so wàá wọnú bedroom sí wàá lọ wẹ̀. Baby, go freshen up, okay? So ká lọ bí tí a fẹ́ mú ẹ lọ.
Get to your room.
Do see, you cannot tell her. Lọ wẹ̀, lọ wẹ̀, lọ wẹ̀. Ṣáà lọ wẹ̀. Let's go, let's go.
Okay.
Yeah, baby.
Yes, darling. Obafemi Smart.
Yes, love.
Do you know I really appreciate you?
Mm-hmm.
Thanks for the gifts. Thanks for the treats. Thanks for everything. Thanks for being my husband.
Honey, why are you thanking me? Kí ló dé tí o fi ń dúpẹ́ lọ́wọ́ mi tó bẹ́ẹ̀? Ọmọ nǹkan, èmi lọ́kọ ẹ̀. Ọkùnrin tó bá dẹ̀ fẹ́ lálùbáríkà, ọkùnrin gidi, a responsible husband, ó mọ̀ pé responsibility òun ni láti take care ìyàwó. So that's what I'm doing. I am just doing my job.
I understand, but still, we got to appreciate it. Ó ṣé ọkọ mi. I love you.
I love you too. But mi fẹ́ ro iṣẹ́ yẹn, mi fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ mi, but tó bá tiẹ̀ fẹ́ dúpẹ́, mi fẹ́ ro iṣẹ́. You know what I want.
Well,
Àmọ́ àdúpẹ́ pẹ̀lú. You kiss me. No, if you give me kini, you will also give me kini o.
Kini?
You know, You know the kini now.
What do you mean by kini?
The kini that you always give you crazy.
Wàá túbọ̀ máa break out mi. Wàá dẹ̀ máa mú mi rántí. But kò lè padà wá mọ́. It's okay. It's okay. I love you. It's okay. It's okay. Hello. Honey.
Wúrà Ọlá Àníkẹ́, ìjọ́ wo ló fẹ́ sinmi àti máa blame Ọlọ́run? Ṣé o mọ̀ pé gbogbo bó ṣe ń ké yìí, òun dọ́lọ́run lẹ́bi ni? Ọlọ́run ò dẹ̀ kí n ṣọba tí èèyàn máa ń dá lẹ́bi. Olúmọ nǹkan tẹ́dá ò mọ̀ náà. Ọlọ́run á ṣe èyí tó dáa. Stop crying. Nífẹ̀ẹ́ mi ò lè padà wá mọ́. She's gone. Come here. It's okay.
Olùṣí ẹ ló ń lọ ẹ, n gbọ́dọ̀ dúró.
Mọ́tò ló ń tẹ̀lé mi? Kí ni? What does he want?
Dúró, ìwọ ni mo fẹ́ rí. Mo ní kó dúró.
What is it? What is it? Ah, who is this?
Ìwọ ni mo fẹ́ rí. Onírànú ẹ ní ni má gbọ́mọ mi.
How may I help you?
Good day, Mr. Smart. O rò pé o smart ni? O smart rárá. Torí tó bá jẹ́ wípé o make findings lórí orúkọ ẹni, o ò ní gbéyàwó níyàwó sílé.
Please, I beg your pardon. Kí ni nǹkan tó ń sọ gangan kò yé mi?
Nǹkan tí mò ń sọ ni wípé sọ fún ìyàwó ẹ wípé aya ọ̀lẹ là ń gbà, ẹnìkan kì í gba ọmọ ọ̀lẹ. Ẹ gbé ọmọ mi padà fún mi.
Hey, Mr. Please, I don't know you. I've never seen you before. Eléyìí tó ń sọ yìí, how strange. Please, please, I don't know you.
Ó ti mọ̀ mí lé nìyẹn. Sọ fún kó dá ọmọ mi padà. Tell your wife to return my son. Tell her to return my son. Or else, ẹ̀jẹ̀ máa flow. Ẹ̀jẹ̀ máa ṣàn. Ó máa flow bí mo ṣe sọ yẹn.
Mr. Aṣọ ọmọ nǹkan tó ń sọ ṣá.
Má worry.
Hey!
Ọ̀rọ̀ tí mo sọ yẹn kò gbọ́dọ̀ yẹ.
What is it talking about? What's in God's name is it talking about? What did he?
Èmi Àníkẹ́. Sweetheart, kò possible. Bóyá ẹni tó ń sọ yìí, bóyá ó ṣìnà, ó dà pé kò get address ẹ̀ dáadáa. There's a mix up somewhere. How on earth lọ́kọ̀ máa wò pé bóyá èmi bímọ àbí? Ẹ for crying out loud, ṣé o ever gbọ́ rí pé mo bímọ ni? Ìwọ náà wọdún tèmi àti ẹ̀ tí ń bọ̀. Ṣé o gbọ́ rí ni? Ọkọ mi, kò ń ṣe gbogbo nǹkan téèyàn bá ń gbọ́, ọ̀ tó bá ń sọ lóye kí èèyàn máa believe.
Nítorí pé mo fẹ́ believe ẹ náà mo ṣe ń bí ẹ now. That's why I'm asking you. I am just baffled, surprised, astonished. Mo rò mo ríro.
Sweetheart, kò sí nǹkan tó jọ. Trust me. Gbé kó lára, kò sí nǹkan tó jọ.
Honey, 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 I believe you. But please, tí nǹkan kan bá wà tó yẹ kí n mọ̀ ń sìn, jọ sọ fún mi.
Sweetheart, kò sí nǹkan tó yẹ kó mọ̀ pa mi tó mọ̀. Ó mọ tinú tẹ̀yìn mi, what else? Má jẹ́ kí èèyàn kan wá da marriage wa rú. Ìwọ kan ti ń sọ̀rọ̀ sí pé bóyá.
No, no, I'm just asking you. Are you sure there is nothing for me to know?
I love you.
I love you always.
Mo lè padà sọ́fíìsì, bá mi wá nǹkan kí n jẹ.
All right, darling.
Ṣé ní appointment pẹ̀lú wọn lénìí ni?
Oh, rárá mà, mi ò ní appointment pẹ̀lú wọn. Mo rí advert kan lórí TV ní pé wọ́n fẹ́ ta àwọn properties kan. Ìyẹn gangan ni mo ní interest nínú ẹ̀, jẹ́ kí n bí mà.
Ah, okay, hold on.
Yes, ma.
Sorry, kí lorúkọ yín?
Oh, Alex lórúkọ mi.
Alice.
Yes, ma.
Hello, sir.
Hello, Níkẹ́.
One Mr. Alex is here.
Ṣé mo ní appointment tó schedule láàrin mi àti ẹni yẹn tẹ́lẹ̀?
No, wọ́n sọ pé àwọn ní appointment pẹ̀lú yín. But nípa àwọn properties tá a gbé sórí TV yẹn.
No. But ó lóun fẹ́ property tó pọ̀. Ok, jẹ́ kó wọlé.
Okay, sir. All right, sir. This way, then right.
Oh, ibi. Ẹ ṣé gan ni mà.
All right.
Oh, ìwọ ló parọ́ pé òun fẹ́ property.
Smart Ọbáfẹ́mi, the ace accountant. Mo nú ẹ níṣẹ́ ò jẹ́, mo ṣàlọ́ṣàlọ́ ò gbà. Oh. Bravo, bravo. Kí Isobi àtòdègbò Olúpọ̀nbẹ́là kìí sí. Say this to Anike. I want my son. I want my son. In case you don't know me, I'm Alex Jaga.
Ah, sweetheart, welcome. Ó máa yẹ ilé ni. Ṣé kò sí? Ṣó wà okay? Talk now, okay?
Do not touch me.
Kí ló ṣẹlẹ̀? What was it?
Look at me. You're just a stupid, a very stupid liar.
Wọ́n mi ṣe nǹkan tó tó báyìí. Irú ẹ̀gbọ́n wo ni mo ní ìtorí Ọlọ́run? Ṣé wọ́n fẹ́ dalé ẹrú ni?
Ṣé kò ti lé mi already? Ó ti lé mi. Ilé ò tò mọ́ báyìí. Kò tiẹ̀ kí fẹ́ gbọ́ ọ̀rọ̀ mi, kò fẹ́ rí mi ni. Ó láfi tí bá dọ́mọ padà fọlọ́mọ.
Ó máa wá ga ọ. Irú ẹ̀gbọ́n wo ni ìtorí Ọlọ́run? Irú ẹ̀gbọ́n wo nìyí? Ṣé ni tí ò tí lè tọ́jú ara ẹ̀, ṣé òun ló fẹ́ tọ́jú ọmọ? Tí gbogbo wa dè mọ orú ìwà burúkú tẹ́gbọ́n yìí ti wù.
Mi ò sọ pé kó mú owó wá tí mo fẹ́ fi tọ́jú ọmọ o. Nǹkan tó ń ṣe léyìí fún kò yé mi. Mo ṣáà ti fílẹ̀ kó máa lọ́ lọ ẹ̀, kó jẹ́ kémi náà gbégbé ayé mi.
Wọ́n náà takúrú wọnú àdó ò lè mọ ọmọ ẹ̀ wọnú ẹ̀. Àwọn tó ń wá kiri tí wọn ò bá rí mú, ṣé wọn ò ní mọ́mọ́ náà? Kí la máa ṣe báyìí o? Ọlọ́run ò ní ilé ẹ kúrò nídìí ẹ̀rọ ẹ̀. Ó mọ nǹkan tí mi máa suggest. Kí peace lè wà láàárín wa àtọkọ ẹ̀. Máa suggest kó dọ́mọ padà. Ṣé wàá rí gbogbo ipá tèmi bá lè gbà, gbogbo ìyànjú tí mo bá lè sà, màá sà, máa make sure wípé kò sí kankan tó máa ṣọmọ ẹ̀. Ṣùgbọ́n it's okay, pẹ̀lẹ́, pẹ̀lẹ́, àbúlúwa ò ní fẹ́ sílẹ̀. It's okay.
Á jèrè àwọn ọmọ náà.
Àmì Ọlọ́run.
Ojú ò ní tì wá o.
Àmì mà. Careful.
Ṣùgbọ́n Àníkẹ́, bí mo ṣe ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ látọ̀rọ̀ ò dá mi lóhùn.
Má.
Ṣé mo ṣẹ̀ ẹ́ ni? Pẹ̀lú gbogbo bá ṣe sọ̀rọ̀ náà tó nínú ilé, ó mọ́mọ́ mi lọ. Tí ẹ ṣàlàyé fún mi, bóyá mi ò mọ̀ pé mo ṣẹ̀ ẹ́ ni. Má mọ́mọ́ lọ́kàn déédéé ò sì mọ́mọ́ yìí lọ fún mi.
Ẹ wo àǹtí, nǹkan kan náà ni mò ń sọ. Bàbá ẹ̀ ló ní kí n máa mú bọ̀, á fẹ́ jọ travel ni. Àbí mi ṣàláṣẹ lórí ẹ̀. Ẹ bá mi.
Má tàn mí, bóyá o rò pé mi ń tọ́jú ọmọ yìí dáadáa.
Hold on, hold on, my baby.
Ẹ bó mo tọ́jú ẹ̀, ìwọ náà mọ̀.
Ẹ wo àǹtí, mi ò lè parọ́ fún yín. Tá bá ti dọ̀hùn, màá fi nọ́mbà òun pè yín.
Ah, Àníkẹ́.
Careful, sit down. Ṣé ti gbọ́ mà? Nǹkan tẹ̀ béèrè lọ́wọ́ mi kò ní kí n má ṣe o.
Ah, ó dáa.
Ẹ màá bá yín send ẹ̀ account yín.
Ó dáa. Ó ṣé o, á gúnlẹ̀ láyọ̀ o.
Àmì Ọlọ́run mà.
My sweetheart. Ah, baby mi. I love you. Bye. Ah, ó dàbọ̀ o.
Ó dàbọ̀ mà.
Mo mọ̀ wípé kò sí ọ̀rọ̀ lẹ́nu mi, but please forgive me. I can explain.
I am not interested. I am not interested! I am not! You are just a betrayer, a filthy whore. That's what you are. Now please, do me a favor and leave my presence right now. Leave! I am asking you to leave now. Okay. Okay. Okay! I will go away from you. Okay!
Olúwa nífẹ̀ẹ́ mi, Àdùkẹ́ ọmọ ọba fẹ́ mi, òkùnkùn ló jẹ mọ́. Èmi ni mo fi àìmójúbalẹ̀ tèmi ni mo fi yọwọ́ ẹ̀ láwọ̀. Báwo gangan ni mo ṣe ṣe tí mo fi kó sí páńpẹ́ obìnrin tó báyìí? I love you, my beautiful daughter. I love you so dearly.
Ṣé kò dùn ẹ́?
Nope. I'm good.
Ilé ìtọ́ tí ń díjú tí ti ṣe tán ni.
Ó ń dùn mọ́ mi lẹ́yìn kí n máa díjú mi.
Kó wọ́n máa ti kọ́ ẹ ni.
No, kò ṣe gbogbo ọwọ́ tí ẹnìkan ló máa ń ṣe ń bẹ̀.
Sweetheart.
Yes.
Bẹ́ẹ̀ ni nǹkan kan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Mo ń gbọ́.
Mo ń rò wípé ká mú nífẹ̀ẹ́ mi sọ́dọ̀ kó máa wá gbé pẹ̀lú wa.
Why? Wọ́n ń tọ́jú ẹ̀mí tó wà yẹn náà.
Ah, sweetheart, èmi fúnra mi mọ̀ àfi téèyàn bá fẹ́ ṣe Ọlọ́run. Ṣé o mọ̀ wípé àwọn Yorùbá máa ń sọ nǹkan kan? Wọ́n á ní orí ọmọ ló máa ń pọmọ wáyé. Tá a bá mú sọ́dọ̀, Ọlọ́run lè ti pasẹ̀ gbàdúrà tèmi náà.
Òótọ́ lọ̀rọ̀ ẹ̀, ṣùgbọ́n èmi kàn wò pé iyì wà ń bẹ̀ bẹ́yìn méjèèjì ṣì ń ríra yín lókèrè yẹn. Ọmọ mi fẹ́ kí ọ̀rọ̀ ẹ̀yin méjèèjì lọ dá rift ilẹ̀. Mi à ń sìn. I don't know. I'm just being careful. Ẹ̀yin méjèèjì mo love. You're my wife. I love you so much. And she's my daughter. Mi fẹ́ gbọ́n mi sí omi ò tó.
Sweetheart, Ọlọ́run ní jẹ́ ká rí iṣu. Ó yẹ kó mọ̀ wípé ọmọ tí mo love gan ni. Tó bá jẹ́ mi mo bí ń kọ́.
Òótọ́ ni mo rí pé ìwà tiẹ̀ náà ẹ ti relate bí ìyá àtọmọ. But I'm just saying.
Ṣé o mọ̀ wípé ọ̀rọ̀ ọmọ bíbí tá à ń sọ yìí, nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, ṣé o mọ̀ pé mi ló ṣe kinní sí jù?
Ó ṣe sí mi náà.
Mo mọ̀, ọkọ mi wo ti bímọ. Wọ́n ti mọ̀ wípé ò kì í ṣàgàn. Bó èmi ń kọ́, kí ló rò páwọn èèyàn máa máa sọ?
Ẹ̀yọ́ ni o kì í ṣàgàn. Ọ̀rọ̀ life mi àti ọ̀dẹ̀ kan anybody. But wáyé pé nǹkan tó fẹ́ ni Adé. Ṣé come on.
Ṣé ọkọ mi?
I love you.
I love you so much. Don't sleep.
Báwo gan tiẹ̀ ni mo ṣe ṣe tí mo lè jẹ́ kí obìnrin tì mí? Àdùkẹ́, mo ò rí ẹ mọ́ o, ṣùgbọ́n tó bá wu Ọlọ́run,
Lè jẹ́ kí wọ́n máa rí mi. Àdùkẹ́, I am sorry. I am so sorry. Àdùkẹ́, I am so sorry. I am sorry. So, Àníkẹ́ lọ́mọ tiẹ̀. Àníkẹ́ lọ́mọ nípa ọmọ tèmi. Bí ìdẹ̀dùn mẹ́kí protect ẹ. I didn't see all that coming. Mi mọ̀. Àdùkẹ́, mi ò mọ̀. I'm sorry. I'm sorry. I'm sorry. I'm sorry. Lọ́rọ̀ ilé
Sweetheart.
it's a mystery. Bákan bákan ṣá lọ́rọ̀ ilé.
Love, I wish kò fún mi láyè kí n lè explain part mi nínú nǹkan tó ṣẹlẹ̀ yìí. Sweetheart, ẹlẹ́dàá èrè mi, mo mọ̀ pé mo ṣe pọ̀, dáríjì mi. Please forgive me. Mi ò ever rò wípé relationship wa lè rí báyìí. I'm very sorry, darling. Jọ̀ọ́ fún mi láyè kí n tiẹ̀ lè explain nǹkan tó ṣẹlẹ̀. And once again, happy birthday in advance. I know tomorrow is your day. I love you.
Do not touch that door. Má kànlẹ̀kùn yẹn. Go away from there!
Honey, welcome. Mo ti ń retí ẹ tẹ́lẹ̀. Mo ti prepare àwọn kinní ilé fún ẹ. Pé ká jọ chill together. And I also got you a gift. Yes. Honey, honey, I want to tell you happy birthday. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, honey. Happy birthday to you. Kí ni ìjọsìn wá ìwọ lọ ẹ́? Ah.
It's okay, it's okay, it's okay. Careful.
Mo tún ti rí. Mo tún ti rí, ó tún ti
Ṣé torí ẹ ló ṣe fẹ́ máa ké? Ìwọ ọmọbìnrin yẹn kún ojoojúmọ́, má máa fẹ́ kún ṣe rẹ̀ léṣe. Ọlọ́run ló ń ṣọmọ. Ó dẹ̀ máa ṣe tiwa náà fún wa ńgbà tó bá ń hùn. Àsìkò tó máa yẹ wá. Please just stop this.
Àmọ́ nígbà wo ni? Ìgbà wo ló fẹ́ ṣe é? Ẹ mọ̀ pé ìrètí pípẹ́ ó máa ń mọ́kàn ṣàárẹ̀ ni.
Ọkàn aláìní gbàgbọ́ tàbí ọkàn ẹni tí ọkọ ẹ̀ bá ń dà láàmú. Ṣé mo dà ẹ́ láàmú ni?
Mi ò náà dà mí láàmú, àmọ́ ẹlẹ́ran ara ní gbogbo wa.
Come here. Come here. Is it? Honey, more than anything in the world, I love you.
I know.
Má gbọ́kàn rẹ gbóná.
Thanks for loving me.
Báyé yìí ti tó ìwọ nìkan mo fẹ́. Bí kú bá dé, mo ṣetán láti lọ pẹ̀lú rẹ, bó sì jayọ̀.
Bó sì jáyọ̀ àwùjọyọ̀ títí jọyọ̀ títí.
Madam, I don't understand. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Kí ló dé tẹ̀ ń ronú? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan? Because me really understand gbogbo result tí mo rí lórí yín. Ah, no, no. Ẹ tún ní blood pressure. Ẹ lo gbogbo oògùn tá a kọ fún yín. Àbí ẹ lọ? Ẹ dá mi lóhùn. Ẹ lo oògùn yẹn ni result yẹn ṣe come out this way. And on the other hand, what about the traveling we discussed? Ṣé ẹ fẹ́ lọ treat ara yín ni? Ṣé ẹ bọ́kọ yín sọ ni? Because every time tí n bá pè wọ́n, tí n bá fi lè mú ẹnu lé ọ̀rọ̀ yẹn báyìí, wọ́n máa láwọn máa pè mí later ni. I don't understand it. What's going on? Madam, ṣé mo ọ̀rọ̀ yín dùn mí gan torí pé we come a long way. It's been a long time coming. And mo ní wà happy tí anything bad bá ṣẹlẹ̀ sí, God forbid it. But first thing first, ẹ ní láti understand wípé health is wealth. Ṣẹ́rí, tí yóò bá ṣì wà láyé ló lè ní àǹfààní àti ṣe a whole lot of things. But when you're gone, I mean long dead, God forbid it. Ìyẹn ò lè ṣe kankan. Kò ní sí gbogbo nǹkan tá à ń ṣiṣẹ́ ń ṣàlàyé fún yín. Kò ní sí opportunity yẹn mọ́. Because me understand. Don't you love yourself? Kí ló tẹ̀ ń fi ẹ̀mí ara yín tàfàlà? You need to do something fast. Then about your husband, what are you doing about it? Anytime kankan mọ́. Ṣé ẹ mọ̀ ni? You need to convince your husband that you need to go for this treatment. You need to do it fast. My darling sister, please. You should follow suit on all the instructions I've given you. Gbogbo oògùn tá a prescribe fún yín, take it, use your drugs. Please. You need to do all these things. I don't want anything bad to ever happen to you because we are more or less family now. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ ṣé gan ni, doctor. In fact, I am very grateful. Ẹ má worry, màá sort everything out. It's always my pleasure. I'll always be here for you. But please, do what needs to be done. Please. And then to round it up, ẹ máa gbàdúrà. Oh. Oh. Oh.
Ẹ̀hẹ́n, ẹ káàbọ̀ padà sí orí ètò wa. Àlejò wa ṣì wà lórí ìkàlẹ̀, Ọlámilékan Àyìnlá 220, ẹ kú kalẹ̀. Gẹ́gẹ́ bí ìbéèrè tí àwọn tí wọ́n pè wá sórí ètò lẹ́ẹ̀kan tí wọ́n béèrè, wọ́n béèrè nípa àwọn ìbéèrè kan tí ẹ ti dáhùn wá kù ẹyọ, ẹ ti dáhùn àwọn kan wá kù ẹyọ kan. Wọ́n ní ìgbéyàwó tí ẹ ṣe ní ìgbà kan tí gbogbo wa náà la wà ń bẹ̀, tá a sì jó tínú wa dùn, tó jẹ́ ìgbéyàwó aláyọ̀. Wọ́n wá ní pé àwọn gbọ́ pé èdè àìyedè kan ó ti ṣẹlẹ̀ láàárín yín, pé ìyàwó yóò sí nílé yín mọ́ báyìí. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Màá fẹ́ kẹ́ ẹ dá wọn lóhùn, torí tí ẹ bá dá wọn lóhùn lẹ́yìn ètò, wọ́n máa máa pè wípé ah ah, Ọlọ́run àwọn MJ, kí ló dé tá a béèrè ìbéèrè kan tí ẹ dáhùn, ẹ fi dáhùn sí ìbéèrè náà, ẹ bá wa tàn mọ́lẹ̀ sí i.
Ẹ ṣeun atọ́kùn. Ṣe rí lóòótọ́, àmọ́ Ọlọ́run lóòótọ́, àmọ́ Ọlọ́run ti yanjú ẹ̀ padà. Ẹ mọ̀ pé tí nǹkan kékeré bá ṣẹlẹ̀ ní àárín àwa tá a jẹ́ ojúmọ̀ọ́ká, ayé á gbé jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ wọn bá ń tọ́lọ́ ní kò ṣẹlẹ̀, Ọlọ́run ti yanjú ẹ̀.
Lẹ́nu kan Ọlọ́run ti yanjú ẹ̀. Ọ̀nà lẹ́ ń gbọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ mọ̀ gẹ́gẹ́ bí olórúkọ lóòótọ́, tí wọ́n bá ya iṣó nínú ilé wọn, gbogbo ayé ni ó mọ̀ pé Ọlámilékan Àyìnlá 220 wọ́n mà tún ní nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tó bá wa yanjú ẹ̀. Àmọ́ gẹ́gẹ́ bí ìlú mọ̀ọ́ká tí ògo rẹ̀ tàn káàkiri ayé.
Ṣé rí ẹ̀kọ́ tèmi lè kọ́ àwọn ará ilé, ẹ wò mí ẹ̀yin ará ilé. Ẹ̀kọ́ tèmi ní fún yín ni wípé ẹ jẹ́ ká kọ́kọ́ rántí kinní kan wípé Ọlọ́run ọba tó dá wa kò dá wa papọ̀. Ọlọ́run ọba tó dẹ̀ dá wa yìí kò dá wa ká wá rí bákan náà, kò dá wa ká dọ́gba. Lákọ̀ọ́kọ́, obìnrin tí ẹ fẹ́ fẹ́ àbí ọkùnrin tí wo obìnrin fẹ́ fẹ́ kò ń ṣe ibì kan náà láti jọ bí yín o. Ìbejì tán bí wọn papọ̀ ńjọ́ kan náà, tí wọ́n jáde nínú ìyá kan náà ní ọjọ́ kan náà, àwọn méjèèjì ò kí ń wùwà bákan náà. Ká tó wá sọ pé ẹni tán mú wá láti apá ọ̀tún àti ẹni tán mú wá láti apá òsì tán wá papọ̀. Ẹ wò mí, ẹ jẹ́ ká rántí àwọn ọkùnrin wípé tí obìnrin bá ṣe nǹkan tó dùn mọ́ wa nínú dáadáa, ẹ jẹ́ ká wò pé ó ṣàṣìṣe. Àmọ́jọ́ tó bá ṣe tí a bá fẹ́ máa bínú sí, ẹ jẹ́ ká ẹ̀ṣẹ̀ wò pé ìwà ẹ̀ gangan nìyẹn. Because ẹgbẹ́ wa báyìí níbi ẹ̀fọ́n tà wa, òun lọ́lọ́run ti yọ wọ́n. Bẹ́ẹ̀ ni.
Òun náà ni ẹ ti gbọ́ lẹ́nu gbajúgbajà Ọlámilékan Àyìnlá, arákùnrin tó gbayì jù nínú àwọn eléré orí ìtàgé. Òun náà ló jẹ́ kó yé wa pé kò sí bá a ṣe lè ṣe láyé. Wọ́n ní ká tó gbowó orí àwẹ̀rò, ó yẹ ká gbà wá ká ẹ̀ sílẹ̀ ká lè má dà lábùkù níwájú alárinà. Ọ́ ní ta lẹni tó kọ́ ọlọ́gbọ́n tí. Ó rántí wípé ọjọ́ kan wà tíyàwó ẹ̀ ti dùn ẹ́ nínú rí. Ìwọ ìyàwó, ìwọ náà rántí ọjọ́ tí ọkọ ẹ̀ náà tó dùn ẹ́ nínú. Tó bá wá ṣẹ̀ tó bà ẹ́ nínú jẹ́, rántí ọjọ́ kan ṣoṣo kò fi dáríjì, ká rántí ìpìlẹ̀ tá a fi bẹ̀rẹ̀ ìfẹ́ wa. Tá a bá ti ń ṣe bẹ́ẹ̀, a rí ìyọ́nú Ọlọ́run, a rí pé inú ilé wa ayọ̀ àti ìdùnnú yóò máa wà níbẹ̀ torí ìfẹ́ náà lọ́lọ́run ọba mi fi dálé ayé. Fáǹfààní gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ nífẹ̀ẹ́ Ọlámilékan Àyìnlá gẹ́gẹ́ bí eléré orí ìtàgé ẹ̀ tó tóbi, àwọn eléré ńláńlá tẹ́ ẹ fẹ́ bá wọn sọ̀rọ̀ pé èmi náà fẹ́ bá Ọlámilékan Àyìnlá 220 sọ̀rọ̀. Ẹ pè wọ́n sí orí ẹ̀rọ amóhùnmáwòrán tí ẹ̀ ń wò ní ojú ẹ̀rọ wa yìí. Ẹ pè wọ́n, ẹ bá fẹ́ bá wọn sọ̀rọ̀, àwọn náà máa gbé fúnra lára wọn, kò ní jù bá lọ. Ẹ wo orúkọ mi ò yí padà.
Hello, baby. Mo ń bínú sí ẹ, ó ṣe mí o, but Ọlọ́run nìkan náà lọ́ba aláforíjì. I've been very, very angry with you nítorí pé I love you too much and mi believe kò lè ever parọ́ fún mi and mi bínú mọ́. But kí ni ìtumọ̀ goodbye tó lọ kọ sórí fóònù yẹn? Mo rò pé bóyá o fẹ́ kẹ́rù jáde nílé ló ṣe. Baby, I'm talking to you. Hey. Baby. Baby. Anike. What kind of place is this? Anike. Anike. Ah! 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 Anike, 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 please, please. Ah. Oh. Oh. Anike. Anike. Ah! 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 Ó dára. Anike. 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 Ah! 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 Ah!
Ọkọ mi, nígbà tèmi àti ẹ pàdé ara wa, ó jẹ́ kí n mọ̀ pé ó ti bímọ rí. Ó mú èmi náà láti sọ fún ẹ pé mo ti bímọ.
Àmọ́ bàbá ọmọ mi ò ń ṣe ẹni téèyàn fi ń yangàn láwùjọ. Ẹnu wo ni mo fẹ́ fi sọ fún ẹ wípé mo mọ Alex Jagari? Bẹ́lẹ̀ ń ta sí pé mo bímọ fún. Ìdí rèé tí mo fi ń pa irọ́ tí mo fi hide away from you. Alex Jaga, mi ò ní ìdùnnú kan nínú ilé ẹ̀ láti àárọ̀ dalẹ́ rí. Ìgbà tí mo mọ̀ ẹ́, ìwọ ló jẹ́ kí n mọ adùn tó wà nínú marriage. Ìwọ ló jẹ́ kí n mọ happiness tó wà nínú marriage. Ìwọ ló fìfẹ́ hàn sí mi. Lílù lójoojúmọ́ Alex Jaga máa ń lù mí. Ìgbà tí mo wà nínú oyún ọmọ mi, lílù tó lù mí ní ọjọ́ kan, òun ló fa problem tí mo ní nínú ilé ọmọ mi tó fi ní mi lè bímọ. Ọjọ́ tí doctor dé jẹ́ kí n mọ̀ wípé àwọn ti rí solution sí, wọ́n ní àwọn máa fly mi láti lè operate ẹ̀. Ìgbà tí màá padà délé ní ọjọ́ yẹn, ọ̀rọ̀ Alex Jaga ló gbé kò mí lójú. Láti ìgbà yẹn mi ò rójú olólùfẹ́ mi mọ́. And I've been dying in silent cry. Kò ṣe é pé dídùn inú mi, àbó wù mí kí ọmọ ẹ kú. Mistake ni, ẹlẹ́dàá iná rí mi. Ìwọ náà mọ ìfẹ́ tí mo ní sí ọmọ yìí. She was my second love. She took a seat beside you in my heart. Àfìgbà tí kò gbà lọ́wọ́ mi. I wish kí n rí ẹ lójú sójú. Kí n lè tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ ẹ. Sweetheart, I'm deeply sorry. Please forgive me. Tọ́lọ́pàá tó kọ́ wípé màá tún ayé yìí wá. Á tún wù mí kí n pàdé ẹ kó jẹ́ adé orí mi. I will always love.
Ẹnì ké gbogbo bínú bẹ́ẹ̀ ṣe rí lásán ni. Bí mo ṣe fọwọ́ ara mi pa obìnrin kan ṣoṣo tó nífẹ̀ẹ́ mi nìyẹn, nítorí àìlè mójú kúrò àti àìlè dáríjìyàn. Mo ṣe pa nìyẹn.
What a pathetic story. Kí Ọlọ́run bá wa tẹ́ Madam Anike àti Nífẹ̀ẹ́mi sí afẹ́fẹ́ rere.
Àmín.
Uncle, ẹ wò, ẹ má sunkún mọ́. Mo understand yín. Ṣé rí, à ń ṣe Ọlọ́run, ó ń dáríjì wá.
Ó ti kú. Ó ti kú. Èmi mo dẹ̀ pa.
I'm so sad.
All right, sir.
Thank you.
Yes, sir.
Thank you.
It's okay.